Pé ẹ dé bá wa bẹ́ẹ̀ ti fi wá sí, ẹ dé ní pípé, ẹ bá wa náà ní pípé. Àwa fi nta gbé lọ́yìí, àwa fi dúpẹ́ fún Ọlọ́run, a fi sàmì ọpẹ́ èyí tí ẹ bá wa bọ́ sí ọ̀dọ̀ ààrẹ nísìn. Alájọlá ibi ẹ̀sán sílẹ̀, ẹ̀sán ààrẹ ẹ̀yìn méjèèjì, deputy and the president. So ààrẹ ní ó wọ́n sì sọ lójú eégún. Ok, ẹ má jẹ́ ìjà kó jà ní ìlú ìfẹ́. Wọ́n ní
Ló kọ gbogbo ẹgbẹ́ àpapọ̀ oníṣẹ́ ọwọ́ oníṣòwò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àpọ́ǹtì níjọ sí àti Babalájé general of oníṣẹ́ ọwọ́ oníṣòwò ìpínlẹ̀ Ọ̀yọ́. Abáyín dúpẹ́ pẹ́ lọ́ọ́rí ẹ̀ sì bọ́ọ̀rí. Àwa tá a fi ń jẹ́ àwa náà la wá fún yín ní pìsẹ́ǹtì báyìí. Ọlọ́run ò jẹ́ kí àbúrò ṣe yín, àmọ́ sọ̀rọ̀ lẹ́yìn yín. Ìdùnnú tí ń bẹ fún gbogbo ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́ oníṣòwò làwa fi hàn sí yín o. Ọlọ́run jẹ́ mi yín ó gùn, Ọlọ́run jẹ́ mi yín ó gùn, Ọlọ́run jẹ́ àjọ ríra wa pẹ́ ká bára wa jìnnà. A dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run o. Gbogbo tẹ́ ń bá ń bọ́ lọ sọ, Ọlọ́run máa dá yín lóhùn. Tó ló kọ gbogbo àpapọ̀ ẹgbẹ́ oníṣòwò wọn ní kí n pèsèǹtì sí i.
Ẹjọ́ owó wọn ní àtẹ́wọ́sà.
Gbogbo ẹgbẹ́ wà ní ọ́fíìsì lánàá, a ṣàdúà lórí yín lánàá. Mo wá fídíò, mo wá gbé fídíò kọ́ọ̀lù yín, Ọlọ́run tó lọ pé kẹ́ẹ̀kẹ́ rí àkókò ààrẹ ìgbà pàtàkì ló sọ yín pé àgbẹ̀kẹ̀lé àwọn oníṣòwò lórí yín, kọ́lọ̀ mọ́jà wa ń tàn wọ́n, mọ́ sì fi yín bú wa, má wàá fà wá náà bú yín. Ní àtìgbà tẹ́ ẹ ti lọ, àgbé nǹkan kan ní ìṣe lájọ tá a ti àpọ́ǹtì yín àti Babalájé oníṣẹ́ ọwọ́ oníṣòwò. Àwọn afẹ́ fi ìdùnnú wa hàn Ọlọ́run pé ká bẹ̀rẹ̀ àtọ́dọ̀ yín náà ni. Àfi àwa sọ pé yes, a fẹ́ ṣe irú ohun tí a fi àpọ́ǹtì yín jọ náà lójú gbogbo ayé. Àwa fẹ́ fi ṣe ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tó pé ọdún 8 gbáko. Tàṣe tá a ti mọ̀ pé ẹ̀yin tí Ọlọ́run pé a ṣe tá a ti fi sè mí yìí, tọ́lọ́run ti pé ẹ dé dáadáa, a fẹ́ fi Ọlọ́run, a fẹ́ bọ́ta, a fẹ́ ṣe ìrìn àjò wa tá a wá kọ́ bá yín sọ ń jọ sí. Sẹ́ gbàgbé ìjọ tá a wà sí yàrá yín tí a jọ ń sọ̀rọ̀ pé a fẹ́ ṣe àjọ̀dún oníṣẹ́ ọwọ́ oníṣòwò, a sì fẹ́ kọjá pẹ̀yìn ní gbogbo panupọ̀ wáyàn ní Babalájé general for Oyo State. Ọlọ́run ti ṣe é. Ṣùgbọ́n mo fẹ́ bí ní kinní kan Babalájé, mo ti rí i pé Ànábì Yusufu, Ọlọ́run ṣe é, gbogbo àwọn èèyàn tí wọ́n dìtẹ̀ mọ́, iṣẹ́ Ọlọ́run padà jẹ́ lórí rẹ̀. Iṣẹ́ Ọlọ́run náà bẹ̀rẹ̀ sí jẹ́ lórí tiyín náà. Ọlọ́run ọbọ̀ ọwọ́ nú àánú àwa tẹ́ ń ṣàánú rẹ̀ kò jẹ́ là lọ́ra. Ọpẹ́ ní fọ́lọ́run. Mo wá fẹ́ bí èrè pé ńgbà tẹ́ fi lọ bàbá, bọ́lọ̀ ń ṣe àpọ́ǹtì yín sí Babalájé general ní oníṣẹ́ ọwọ́ oníṣòwò nípìnlẹ̀ Ọ̀yọ́. Gbogbo prógámù kan tí wọ́n ń ṣe lọ́yọ̀ọ́ ní gbogbo ìgbà náà lọ́hùn, gbogbo tẹ́ bá rí ọkọ yín gbà náà, Babalájé, Babalájé, Babalájé wa ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá débi ìjọ ní mo ń gbogbo ọkọ̀ tí mo rí ń bì ní ìlú ọkọ̀ Babalájé ń bẹ̀ wọ́n. Ní ìwà máa ti ń ṣẹlẹ̀.
Màá tún nọ́mbà yẹn ṣe.
Ẹ tún ṣe. Orúkọ oníṣẹ́ ọwọ́ oníṣòwò wọn ní prógámù wa tá a fẹ́ ṣe ni wọ́n ní kí n fún yín. So.
Okay, sir. I check it.
Ilẹ̀ ní ẹyẹlé o sá dẹ̀ ní dàdà bọ̀ lọ́rùn ọmọ lórí.
Àtàọgbọ́n tún ti dé, olú kẹtẹkẹtẹ dé, amúlẹ́nu bí ẹ̀yà ọkọ̀ òtútù ọkọ̀ túlu. Bí mo bá tọmọdé lẹ́nu yóò kígbe omi, bí mo bá tàgbà lẹ́nu yóò yọkun fòrò.
Ọbẹ̀ lọ́mú àgbà ẹ̀mí tí ọ̀já ta ẹ̀mí yẹpẹrẹ ni. Ìbà Elédùmarè ọba ajípọ̀jọ́ kúdà olórí ọ̀fẹ́ aládìpẹ̀lẹ̀ ẹ̀sán. Ọpẹ́ láwọn máa dá fẹlẹ́dùmarè ọba búrẹ́kẹ́tẹ́ ọlá búrẹ́kẹ́tẹ́ ọlà. Alágbẹ̀dẹ ẹ̀mí ọ̀dádá tiri dá ìdùnnú àìpín ajífọlákẹ́ni olóòtú ayé olóòtú ọ̀run àpèsìn àjọbọ. Ẹjá jọ kí mọrímọrí ayé, ẹjá jọ kí mọrímọrí òde ọ̀run, ẹjá jọ kí oníkìmí ògo kájọ kọ́ba múnimúni túdètúdè àgbà. Ẹjá jọ wárí fálábẹ́nú àsáàsì kájọ kí ajagun mọ́mọ́ fi tìbọn ṣe. Mímọ́ mímọ́ ló fi jọba láyé, mímọ́ mímọ́ ló fi jọba lálẹ́ di ọ̀run. Ọba torúkọ rẹ̀ kàn pọ̀lọ́ kánrin kése ọlá rẹ̀ dẹ́rù bàyàn. Akí Elédùmarè, akí ọba aríkátórí ọba mọ̀ká tó mọ̀. Ẹ̀ka alẹ́, ẹ̀ka àsán, ẹ̀kúrọ̀lẹ́, gbogbo àkókò tẹ́yìn bá láǹfààní àti máa wò ó. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Olúbàdàn ọba mi, bàbá mi Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, ọmọ àfòtóró sóhun ẹbọ Ìbàdàn, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀kára wọn, máa fi kára wọn fọ́nrin mu. Àwọn lọmọ olóògbìmọ̀ lè sọ bọ́lọ́yọ kí ọmọ àríkéyàn gbọ̀ngàn òjò ní bàbá wọn rómi wẹ̀lé arólù. Ẹja kí arólú owó olóògbé ará ògbójò sọbọlọyọ ké ọmọ kémi ọjọ́ tọya kí wọ́n má ṣe gbé mi fún ọya, ọmọ àgùntàn yìí mi ọjọ́ tó ṣà kí wọ́n má ṣe gbé mi fún òòṣà láwẹ̀. Ike mi fẹ́ di kí àmúṣẹ̀yẹ ni ọmọ ẹni kí ẹyin gẹ́ngẹ́. Eégún di mẹ́fà lògbìn ilé, kí ló ṣe tóbìnrin ọ̀sáwò? Pàkà ṣe mẹ́fà nígbàlẹ̀, kí ló ṣe tóbìnrin ọ̀sáwò? Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbó, ẹ̀wọ̀ aṣọ egungun bó ti lu ká mi lára bí àjèrè. Ẹ̀yìnkùlé ògbé báyìí nígbàlẹ̀ kò ti gbóròsẹ̀ kò ti gbalẹ̀sẹ̀. Eégún tó bá ti gbóròsẹ̀ aṣọ rẹ̀ ajá kankan náà, aṣọ rẹ̀ àwù pọnpọn ni. Èyí tó bá wá ti gbalẹ̀sẹ̀ ajá kìkì aṣọ ètò ògbìn ara ògbójò wọn èé fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Béèyàn bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀ wọn á lọ sá bàbá rẹ̀ lọ́kọ́. Mo lẹ́yìn òní jẹ́ fọkọ́ kan bàbá yín ọmọ ẹni kí ẹyin gẹ́ngẹ́. Iwájú ológbòjò ìgbà eégún, ẹ̀yìn ológbòjò ìgbà eégún, ọ̀tún ológbòjò ìgbà eégún, òsì ológbòjò ìgbà eégún. Àkọlé tí mo kọ síbẹ̀ ni pé bàbá wa Adéwọ̀lú ń ṣe bẹbẹ. Bẹ́ẹ̀bẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe tó jọ mí lójú, òun ni ìrìn àjò olóyè Sunday Igboho. Gbogbo kábíyèsí la kí a ò lólódì bì kankan nítorí gbogbo wọn ni wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Mo fi kábíyèsí Ọ̀nìrìṣà Ọ̀jájá àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Mo fi kí gbogbo orí adé pátápátá, mo fi wọ́n kí gbogbo èjìgbàrà lẹ̀kẹ̀ nítorí adé orí báyìí ni wọ́n fi mọba èjìgbàrà lẹ̀kẹ̀ níta wọ́n ti jòyè. Mo wá ní forí adé o, ẹ ṣe ẹ̀kọ́ akínṣe. Wọ́n jọ pera wọn nídà kọ́ńkọ́, wọ́n sì ní kí bàbá wọn Olúbàdàn yọjú sílùú. Wọ́n yọjú sọ́dọ̀ ààrẹ, ààrẹ sì ní á bọ́ba ṣe ti Sunday ní ẹjọ́ ọmọ ṣe tiẹ̀. Mùkúlùmù kẹ́ńkẹ́ bá a bá kà ní ìsìn tí ń pé okùn ọ̀sẹ̀ 3 lọ. Ó ti pé okùn ọ̀sẹ̀ 3 bọ̀ tí wọ́n ti yọ kínní inú ilé la sì dúró sí, nǹkan kan ò ṣẹlẹ̀, ọ̀fọ́ òfìrùn náà gbá. Èyí tí kábíyèsí tún wá ṣe lánàá, bàbá wa Ládọjà tí wọ́n ṣe lánàá wípé ní gbogbo agbègbè Ìbàdàn, gbogbo Ìbàdàn àti gbogbo agbègbè rẹ̀ níbi tẹ́ẹ̀ka Olúbàdàn dé, àwọn ò fẹ́ rí ibi tí wọ́n ti ń dẹran káàkiri mọ́, bẹ́ẹ̀ làwọn ò sì fẹ́ rí àwọn land grabbers, àwọn tí wọ́n ń fipá gbalẹ̀ ńbẹ̀. Ṣé bí gbogbo ọba tá a bá láǹfààní láti implement kinní yìí, ṣé bí gbogbo wa la ní àwọn representative tá a yàn ní district kọ̀ọ̀kan, táwọn náà bá rí nǹkan táwọn ọba wa náà ń sọ, orí yóò dínkù. Ẹ má jẹ́ àgbàgbé Ìbàdàn kìí ṣoko tá a bá ní wípé wọ́n wà kógun jà wọ́n bẹ̀ ní kábíyèsí ṣe ń bẹ̀rù.
Ìbàdàn is one of the largest city. Kábíyèsí wá fòǹtẹ̀lú wípé àwọn ò fẹ́ rí open grazing ní gbogbo Ìbàdàn àtàgbègbè rẹ̀ tí àṣẹ Olúbàdàn dé. Kí ló dé tí gbogbo àwọn ọba wa yòókù náà ò lè sọ̀rọ̀ àṣẹ báyìí? Ẹ jẹ́ á jowó ara wa níbi tí ó mú lọ síwájú fúnra Yorùbá. Èyí tólúbàdàn ṣe yìí, áà a lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu láti jọ́ lóòtẹ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ pé wọ́n fọn ẹran jẹ kó gbogbo ẹni bá ń ṣòwò yóò pè bùbù fún mi tó fi ń ṣòwò. Ẹni tí ń ṣe agricultural yóò nílẹ̀ tí ó fi dáko, kò ṣe pé yóò mọ wọ gbogbo lè ńlẹ̀ lọ́ máa fi dáko. Ọ̀gbọ́ bẹ́ẹ̀ lẹni tó ń sin poultry, tó ń sin ẹdìyẹ, yóò níbi tó gbé kalẹ̀ lọ́jọ́ tí fi ń sin ẹdìyẹ. Ó wá ní gbogbo ẹni fẹ́ sin màálùú, owó rẹ ní má fi tiẹ̀ kó bẹ́ẹ̀ lòmíì láǹfààní láti pè bùbù bí tó kó màálùú rẹ sí. Ṣe bí gbogbo ohun tá à ń ké kó tó di pé olóyè Mọ́jàsọ́lá jáde ní wípé ẹ má jà fi tiwa nira wa lára. Àwọn kan láǹfààní láti kóra wọn jọ, wọ́n pera wọn ní Miyetti Allah. Gbogbo ẹni tó bá fẹ́ràn jẹ kó wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn bàbá wa tó jẹ́ olórí aládé, ẹnu ò tọrọ. Kí ló dé tẹnu wọn ò fi tọrọ? Ní pé bí wọ́n bá mú Fúlàní láàárọ̀, àṣì ò wà látòkè ìpẹ́ fílẹ̀. Àmọ́ lẹ́nu beléjà yìí, ọ̀rọ̀ ti yí padà. Gbogbo ọba aládé, mò ń fàkókò yìí pè yín, ẹ̀yin náà ẹ sọ, ẹ ṣe lófin wípé kò sí ohun tí ń jẹ́ ká máa fẹ́ràn jẹko káàkiri. Níjọ́ wo ni kábíyèsí bàbá wọn Olúbàdàn jẹ? That we call a great impact is not how far but how well. Olúbàdàn will be one of the greatest king. Bàbá wa Ládọjà yóò wà nínú ọba tá a mọ̀ sọ̀rọ̀ rẹ̀, tá a mọ̀ mú pìtàrà. Lára àtàn tí Olúbàdàn ti kọ, òun ni ọ̀rọ̀ olóyè Mọ́jàsọ́lá wípé tá a bá ní ikọ̀ lára àwọn ọba tí wọ́n ṣojú tí wọ́n ṣèyìn wípé Mọ́jàsọ́lá máa bọ̀ wálé, a ò ní kàkàkà ká má dárúkọ Olúbàdàn. Bàbá ṣe ń dárúkọ bàbá wa kábíyèsí Ọ̀jájá Ọ̀nìrìṣà, tá a dárúkọ kábíyèsí Olúgbọ́n ti Ilé Gbọ́n, tá a dárúkọ kábíyèsí ọmọ orílẹ̀ Kéńtà, bẹ́ẹ̀ la ò ní ṣaláì mọ̀mọ́ ka kábíyèsí bàbá wa Olúbàdàn. Lára àwọn nǹkan tí wọ́n ṣe lẹ́nu ìgbà tí wọ́n débẹ̀ tí inú ọmọ Yorùbá tí èso ọmọ àlè dùn sí ni wípé wọ́n síwájú wípé ọmọ mi Sunday kò mọ̀ bọ̀ nílé. Èyí tí wọ́n tún wá ṣe lánàá yìí, ó kà sí àrà. Wọ́n pàṣẹ wípé gbogbo ohun tó ń jẹ́ open grazing, ká máa fẹ́ràn jẹko, ká sì máa láǹfààní láti máa jàgbalẹ̀, ó dópin ní gbogbo Ìbàdàn àtàgbègbè rẹ̀. Ṣe mọ̀ wípé lára ohun tá à ń sọ náà nìyí wípé bọ́ ọ bá fẹ́ sí màlúù, kó sínú ọgbà kan, máa lọ pákó fún wọn jẹ. Kó sínú ibìkan tí ò ní dára yòókù lọ́wọ́. Bí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tó ti jẹ́ wípé gbogbo ọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí, abẹ́ kábíyèsí bàbá wa Ládọjà ni wọ́n wà, nítorí àwọn ni chairman of traditional royal councils. Ó yẹ kí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kán pera wọn pọ̀, kán wá lọ avenue ti bàbá wa Ládọjà kí wọ́n fi jọ̀ lóòtẹ̀. Lónìí, àwọn la síwájú nípò lọ́balọ́ba nílùú nípínlẹ̀ Ọ̀yọ́. Àkọ́kọ́, yóò mọ bí wọ́n ṣe rìn tí ò ní sí wípé ọba kan wọ́n wá yọ pọ̀ sí. Ọ̀rẹ́ president ni. He was once a sitting senator. He was once the governor of the state. Wọ́n mòfin, Wọ́n mọwọ́ tí wọ́n fi jẹ́ gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá ṣe mítìnì níparí oṣù yìí, ẹ sọ fún kábíyèsí bàbá wa Olúbàdàn pé nígbà tẹ́yìn alága wa ti ní kò ní sí wọ́n fẹ́ràn jẹko nílùú Ìbàdàn, gbogbo àwọn ọba tá à ń bẹ lábẹ́ yín lákòókò yìí, àwa náà fẹ́ wẹ̀kẹ́ sì sọ́dọ̀fin. Àwọn ó mọ bí wọ́n ṣe pe gbogbo àwọn ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, yóò sì dàbá, yóò sì di ṣíṣe. Ẹ̀yin bàbá wa, ẹ má ní ọmọ yín ní kọ́ yín ní ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ìgbà míì ọmọ ni ọmọ sọ fún bàbá pé bàbá mi, eléyìí leléyìí, eléyìí leléyìí. Ohun tó bá fi mú olórí olórí tó rùgò sórí, káwọn ọmọlẹ́yìn náà má ṣàfihàn, kí gbogbo wọn náà gbé kírètì ni. Lónìí, bàbá wa Adéwọ̀lú Ládọjà lálága gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Kò wá sí ohun tí bàbá yìí fẹ́ tẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí ọ̀tẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ọba àti baálẹ̀ ìletò ìletò tí ń bá lọ sípàdé lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá dé pàdé lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ sọ pé kábíyèsí tẹ́ ẹ ṣe yẹn, àwa náà faramọ́. Ẹ wá jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba ká buwọ́lù nípínlẹ̀ Ọ̀yọ́, nítorí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ló dókè Ògùn, ló dé Bàràpá. Bàbá wa ṣe bẹ́ẹ̀. Bàbá yìí is once a senator, is once a governor and a businessman. He knew a lot. Wọ́n mọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọba lọ. Ẹ má bínú tí mo bí mo bá lo gbólóhùn yìí. Ìdí tí mo fi ní wọ́n mọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọba lọ ni wípé wọ́n ti rìn nínú sísítẹ́ẹ̀mù yẹn rí. Wọ́n ti jẹ nínú sísítẹ́ẹ̀mù yẹn rí. Wọ́n mòté, wọ́n mòlé, wọ́n máa ráro bí idẹ. Ìgbà tá a ti wá lẹ́ni tó máa ráro bí idẹ, ohun tó kù ní wípé kí gbogbo àwọn ọba ká gbàgbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀ láti lọ avenue kábíyèsí ọba wo Olúbàdàn, nítorí kan bá pawọ́pọ̀, wọ́n mọ̀lé ńlá. Bírin ìrùn bá pagbára pọ̀, wọ́n màjìyàn. Bírun oyin bá pawọ́pọ̀, wọ́n ṣafárá, torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Kó tó di wípé gbogbo àwọn onímàálùú tí máa ń bẹ ní àgbègbè Ìbàdàn, èmi ní Mọ́níyà, Ọ̀mí Àdìó, kó tó di pé wọ́n wàá máa sá lọ stéètì, wọ́n máa sá lọ ìlú míì nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kí gbogbo àwa lọ́balọ́ba yìí náà ká fọ̀rọ̀ yìí léde. Bá a bá fi léde, gbogbo àwọn honourables wa tá a yàn síbẹ̀, kí gbogbo wọn náà sọ bẹ́ẹ̀, kí wọ́n wá bá wa fòǹtẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́. Bí ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ti kú ò orí, nítorí ìpínlẹ̀ Ọ̀yọ́ kóhun tó pọ̀ sínú lára àmúlẹ̀ Yorùbá ni, lára ibi tá a ti ń gbọ́ Yorùbá ìjìnlẹ̀. Ọ̀yọ́ wà ń bẹ̀, Ìbàdàn wà ń bẹ̀, Òkè Ògùn wà ń bẹ̀, Ìbàràpá wà ń bẹ̀. Tí Ọ̀yọ́ bá fi kúrò nílẹ̀ Yorùbá, ó dá mi lójú pé Ọ̀ṣun náà ò ní tẹ̀tì. Ẹyọ kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù. Ẹja wa lọ avenue bàbá yìí, kí gbogbo ọba Òkè Ògùn káwọn náà ṣèpàdé, kí wọ́n ní àwa náà ò fara mọ́ open grazing nílẹ̀ wa. Tí wọ́n bá ti fìwé ránṣẹ́ látòkè Ògùn sí alága lọ́balọ́ba, wọ́n tún tọ́jú yẹn náà, ó di ìyẹn ọ̀nà. Táwọn ọba Ìbàràpá méjèèje báwọn náà bá kọ tiwọn, táwọn náà fi ránṣẹ́, ó dèjì. Káwá mú gbogbo èmi làwọn ọba tí ń bẹ lábẹ́ Olúbàdàn, káwọn náà wá fòǹtẹ̀lú. Bàbá yìí ti ṣe gómìnà rí, wọ́n ti ṣe sẹ́nítọ̀ rí, wọ́n mọ olórí ilé ìgbìmọ̀ aṣòfin pé ẹ ọmọ mi gbà, ẹ lọ fòǹtẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwa lọ́balọ́ba ní kò sí ohun tí ń jẹ́ ká fẹ́ràn jẹ́ kó. Òfin ni. Tá a bá ti ṣòfin, ìlú tí ò sófin ni ò ṣẹ̀ṣẹ̀. Ẹgbà tí ò sófin lẹ́rán lè jẹ́ko bó ti yẹ kó wọ́n ṣe ń jẹ́ko. Àmọ́ bófin bá ti wà, oníkálukú ó ṣe kí ni yọ bẹ̀rù.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ọmọ Olúbàdàn ní gómìnà Ṣèyí Mákindé. Kò wá ní burúburú kọ́mọ ní kí bàbá rẹ̀ gbẹnu sọ̀hún. Ohun tá a fẹ́ láàrin àwọn lọ́balọ́ba wa nìyí. A sì dúpẹ́ wípé ẹni tó wà ń bẹ̀, ẹni tó súnmọ́ àrè orílẹ̀-èdè ni. Àwa kí rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Àbá àti àṣẹ tí Olúbàdàn pa, ẹjẹ́ aṣọ di àbádòfin nípínlẹ̀ Ọ̀yọ́, nítorí ìgbà ara là ń búra. Ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn kò yẹdìyẹ. Àkókò yìí, ẹjẹ́ apagbára pọ̀ ká pàmò pọ̀. Let's utilize the opportunity being given. Let's utilize the opportunity of the present chairman of the Royal Councils. Let's use the opportunity of a former senator. Let's use the opportunity of a former governor. Let's collaborate together and have a lasting peace in Oyo State entirely. Ẹ má jẹ́ àwò pé ẹ ṣé òun wá. No, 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 no. Tí gbogbo ọba bá pawọ́pọ̀, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tí gbogbo ọba bá ti sọ bẹ́ẹ̀, kábíyèsí Olúbàdàn ó mọ bí wọ́n ṣe pe gómìnà Ṣèyí Mákindé àti gbogbo àwọn honourables tí ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́. Sì má gbàgbé, àkókò tá a wà yìí, òṣèlú ti súnmọ́. Gbogbo wọn náà máa ṣe nǹkan táwọn náà mọ̀ pé àwọn sì ń bọ̀ wá bá yín láàfin wípé mo nídìí ìbò ìlú yín bì í. Ohun tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ olóṣèlú lákòókò tí mò ń bọ̀, pátápátá ni wọ́n dá yín lóhùn. Àkókò tí etí wọn máa ń gbọ́rọ̀ rèé, wọ́n ó gbọ́ ọ̀rọ̀ wa. Ni mo fi mú wá lábàá wípé ẹ̀yin bàbá wa, ẹ pa agbára pọ̀, ẹ pàmò pọ̀, ẹ dákun, ẹ pèrò pọ̀, ẹ pòye pọ̀, ẹ pagbára pọ̀ láti jẹ́ ká mọ̀ wípé nípínlẹ̀ Ọ̀yọ́ o, ohun tí wọ́n ń pè ní open grazing ó di ohun tá a fẹ́. Gbogbo ẹni bá ń ṣiṣẹ́, ó mèrè tó fẹ́ jẹ lẹ́nu iṣẹ́ rẹ̀, kó kẹ́ran rẹ̀ sínú ilé. Èèyàn tó bá sì fẹ́ láǹfààní tó fẹ́ sin màálù, kó lọ ralẹ̀ bíi 2 acres àbí 5 acres. Bọ́ ọ bá ń fi 2 acres tó fi ṣe lé wọn, 3 acres tó kù fi gbin flower àbáwọn ewé tí wọ́n máa jẹ. Ayé ti rọrùn, ẹ má jà máa fàyè nira wa lára. Èyí tí kábíyèsí ọba Olúbàdàn gbé ìgbésẹ̀ yìí, kí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ẹmu léètì ẹ̀, ẹ jẹ́ káwa náà wá wò kọ́ṣe. Kì í ṣe ká mọ jà sálà alẹ̀, kì í ṣe ká mọ jà síwọ̀n òjù mí, èmi òjù ọ́, bó o lórí irun wo ṣe lọ síwájú. Olúbàdàn, kábíyèsí, ẹ pẹ́ láyé kánni kése bí ewé àpẹ́. Bàbá mi Olúbàdàn, ẹ mọ dára lẹ́wà bí Ọ̀ṣun. Kánni kése kanjẹrẹ là á bá lé gúnugún, àkàlà yẹn bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Nítorí ìgbésẹ̀ yín lẹ́nu ìgbà tẹ́ ẹ jẹ, gbogbo ọmọ Yorùbá ni wọ́n rí, ẹ sì ti kọlà sẹ́mi ọ̀pọ̀lọpọ̀. Iwájú iwájú lẹ́ ò mọ̀ lọ, ẹ ò ní dọ̀lá rẹ̀ yìí. Orí kokoko làrọ̀ tó mọ̀ lé, ẹ ò ní ṣàárẹ̀. Àgbo ewu ni tọrẹ, àgbo ewu ni tòsè. Ẹ ó dàgbà, ẹ ó dògbó. Iwájú iwájú. Olúbàdàn, ìbà o, adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Mo ń fa àkókò yìí pé gbogbo ọba tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ wípé ikán pawọ́pọ̀ wọ́n mọ̀lé ńlá, èrùn pawọ́pọ̀ wọ́n mà jìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣàfárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ẹ jẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀, Ká pa gbogbo nǹkan tí ó gbé pínlẹ̀ wa àti orírun wa lárugẹ. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùlọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀.
Bọ̀dá mi olóyè Sunday Igboho, wọ́n fẹ́ẹ́ fi oyè pa yín lẹ́nu mọ́, ẹ má joyè o. Oyè pa yín lẹ́nu mọ́, ẹ má joyè o. Ọlọ́run tí ò fi ẹ̀jẹ̀ olóyè Sunday Igboho tí ò fi bọ́rí Nàìjíríà, àwa dúpẹ́, a dúpẹ́. Wọ́n gbìyànjú, wọ́n sá a léré, wọ́n rìn nírìn. Allahu Akbar. Olóyè Sunday Igboho, lẹ́yìn bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n làbá máa pè ní Jagaban the second, Jagaban gbogbo ọmọ Yorùbá. Ó ọkọ̀ àwọn ajínigbé abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ó gún wọn lójú, ó gún wọn lẹ́nu àtọ̀nì ọ̀fun. Allahu Akbar. Ọ̀tẹ́ ẹ̀ rí bó ṣe yẹ̀yà rẹ̀ sí, òun náà ń béèrè àmàlà. Ó rí mo sọ níjọ́ níyìn, bàbá olóyè Sunday Igboho, ipe ẹ rọra, ẹ fura. Àwọn tẹ́ ẹ fẹ̀yìntì, tẹ́ ẹ rò pé èèyàn ni wọ́n tẹ̀ ń náwó fún, wọ́n dọ̀tá yín, wọ́n padà dọ̀tá yín. Wọn ò tiẹ̀ mọ̀ pé padà ṣẹ́gun. Èmi ò dákọ ẹnìkan o, wọn ò mọ̀ pé padà ṣẹ́gun. Ọlọ́run ṣẹ́gun fún yín lónìí. Gbogbo wọn wá dẹni tó fẹ́ jàmàlà báyìí. Ẹ́ gbogbo wọn dẹni tó fẹ́ jàmàlà. Gbogbo wọn náà kọ́ lọ̀tá yín, ẹ má sì mí gbọ́ o. Mọ́ gbogbo àwọn tó wá lónìí, Allahu Akbar, ẹ ṣe sàárà tẹ̀síwájú ni, ẹ ṣe sàárà ṣẹ́gun. Mo wá gbà aládùá, gbogbo àwọn tó kéjì, àwọn tó bọ́ra hòhò ṣépè fún yín níjọ́sí, wọ́n ti jàmàlà yín ló, wọ́n ti jàmàlà ya òkú ìyá yín lónìí o. Gbogbo ẹnikẹ́ni tó bá tún wá gbégbèsè aburú lórí yín, olóyè Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run, kó tó dijọ́ 7 òní, ẹ gbọ́kú rẹ̀, nítorí pé ọ̀sán gangan ni wọ́n gbọ́kú arọ́. Ìyìn ọ̀sán gangan là fọ́n wọ̀. Allahu Akbar. Allahu Akbar. Àgbẹ̀ onísàlẹ̀ má túmọ̀ ọkọ rẹ̀. Allahu Akbar. Bàbá olóyè Sunday Igboho, gbogbo bí ẹ bá ti padà gbọ́, ẹ máa sàmí. Tó bá yẹ pé mo bá rí yín rí tàbí mo ṣe é nítorí kí n lè gbowó lọ́wọ́ yín, kàtúbọ̀tán mi ọmọ dáa. Ìǹtẹ́ ẹ ṣe, à ń dúpẹ́. Ìbọn tí yín bẹ lókè òkun, àbí ọmọ yín kọ́ ni Fílàní ọ̀sájìgbé? Ìyàwó yín bẹ lókè òkun. Àmì ẹjà fọmọ Yorùbá, ẹjà bítábítá. Ẹ gbọ́ kìlọ̀ mi o. Wọ́n fẹ́ foyè oyè pa yín lẹ́nu mọ́, ẹ má joyè o. Mo ti jíṣẹ́ yìí lákọ̀ọ́kọ́, mo tuntun jẹ́ fún yín. Bọ̀dá mi olóyè Sunday Igboho, wọ́n fẹ́ fi oyè pa yín lẹ́nu mọ́, ẹ má joyè o. Ẹ wò ó, ẹ rántí orin ọ̀rẹ́ yín, ẹ rántí orin ọ̀rẹ́ yín. Ó ní mo ní lẹ́sàn mi ti dùn, wọ́n ní kí n gbà wọ́n lóye yẹn tọ́ sí mi. Ẹ̀yẹ má joyè, oyè tẹ́ ẹ jẹ́ yìí dáa. Akọgun, akọgun, akọ̀yà fún gbogbo ọmọ Yorùbá. Allahu Akbar. Oyè tọ́lọ̀ ti fi ń jẹ látọ̀dọ̀ èyí ti dáa. Mo fìyà tó bí yín bẹ̀ yín, ẹ má joyè o. Mo fìyà tó bí yín bẹ̀ yín, ẹ fura o. Mo fìyà tó bí yín bẹ̀ yín, ẹ wẹ̀yìn wò. Àwọn eléré ibú ń lé yín, Ọlọ́run ò ní fi pa wọn ká yín. Wọ́n ń lé yín o. Ìlú ò ní tóbi títí kípa òrò ọmọ kà, ipá ọ̀tọ̀ ò ní ká yín. Gbogbo babaláwo tó bá dáríjọ tó kẹsẹ̀ kan òfún, ikú kíkú ní parú wọn. Gbogbo ẹni bá ń dáríjọ tí ń porí yín, olóyè Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò ní kú síbi aṣọ wọn wà. Bẹ́ẹ̀ ni bí ó ṣe rí nu o, ó di tó àbàmẹ́sùn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé mo ti sọ níjó ní wípé àwọn ni wọ́n pa lọ́balọ́ba, àwọn ni wọ́n pa lọ́jàlọ́jà, wọ́n lọ́kọ ọmọ kékeré kan òkè odò kí wọ́n lọ mú pa. Wọ́n débẹ̀, wọ́n bá a ti ń wọ orí gbóná mu. Wọ́n dọwọ́ kọ́ ó jó wọn lọ́wọ́, wọ́n dara kọ́ ó jó wọn lára, wọ́n dojú kọ́ ó jó wọn lójú, wọ́n da gbogbo ara kọ́ ó jó wọn lára. Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ yín ti di ọ̀bàràká lónìí o. Gbogbo ẹnikẹ́ni tó bá perí yín láì da, ọ̀bàràká ọba yín ká wọn sọ́run.
You dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.